Tá bá rírò àwọn tán jaru jihad ISIS, tán jaru ti Boko Haram, tán jaru ti ISWAP yẹn, la'aqtulannahum qatla 'ad. Àwọn ilé hum bugha bugha, àwọn agbẹ́rùngbẹ̀rí sí constituted authority nìyẹn. Gbogbo orú wọn, wọ́n máa ń ṣe wọ́n bọ́ sẹ́sẹ́ sojú ni tí wọ́n fi ní gbérí mọ́. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá bá wọn jà, ẹ̀san tó tóbi wà ń bẹ̀, sallallahu alaihi wasallam. Àwárí pẹ̀lú àwọn èèyàn yẹn, wọ́n sì tún wà lórí ilẹ̀. Walil asafi shadid, kódà wọ́n tún wá ń lẹ̀ wọ́n mọ́ àwọn onísúnnà torí pé àjọ nírun gbà, torí pé sókòtò òjò tó lẹ̀. Àwọn ọmọ tó wáyé pàbá ta bá lágbára ni àwọn eléyìí, la'aqtulannahum qatla 'ad. Imam Nawawi ó ní ìntánàbí ń sọ ní pé máa pa wọ́n nípa adé, ó ní qatlan mustasilan, wọ́n pa wọ́n run yẹ́nyẹ́ tán ní gbérí mọ́, wọ́n wú wọn tégbòtégbò. Ṣùgbọ́n wọ́n ń bẹ ẹwọ́ bá ṣe wọ́n ń da orílẹ̀-èdè gbogbo àgbáyé, bá ṣe ń da gbogbo corners àgbáyé. Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ nípa Khawarij lẹ́yìn àdá.
Kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò gbọ́nà àdẹ̀bọ̀rẹ́ kó sì gbé súnà ànábìyà kí bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
Bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
Bídíà ó wọ̀gbó kó má
Tá bá rírò àwọn tán jaru jihad ISIS, tán jaru ti Boko Haram, tán jaru ti ISWAP yẹn, la'aqtulannahum qatla 'ad. Àwọn ilé hum bugha bugha, àwọn agbẹ́rùngbẹ̀rí sí constituted authority nìyẹn. Gbogbo orú wọn, wọ́n máa ń ṣe wọ́n bọ́ sẹ́sẹ́ sojú ni tí wọ́n fi ní gbérí mọ́. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá bá wọn jà, ẹ̀san tó tóbi wà ń bẹ̀, sallallahu alaihi wasallam. Àwárí pẹ̀lú àwọn èèyàn yẹn, wọ́n sì tún wà lórí ilẹ̀. Walil asafi shadid, kódà wọ́n tún wá ń lẹ̀ wọ́n mọ́ àwọn onísúnnà torí pé àjọ nírun gbà, torí pé sókòtò òjò tó lẹ̀. Àwọn ọmọ tó wáyé pàbá ta bá lágbára ni àwọn eléyìí, la'aqtulannahum qatla 'ad. Imam Nawawi ó ní ìntánàbí ń sọ ní pé máa pa wọ́n nípa adé, ó ní qatlan mustasilan, wọ́n pa wọ́n run yẹ́nyẹ́ tán ní gbérí mọ́, wọ́n wú wọn tégbòtégbò. Ṣùgbọ́n wọ́n ń bẹ ẹwọ́ bá ṣe wọ́n ń da orílẹ̀-èdè gbogbo àgbáyé, bá ṣe ń da gbogbo corners àgbáyé rú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ nípa Khawarij, lain adraktuhum la'aqtulannahum qatla 'ad. Ànábì ní tí ń bá kákó tí ń bá wọn Khawarij láyé, tán bá fi wà nígbà tí mo wà láyé ni, Ànábì la'aqtulannahum. Ànábì sọ pé lanaqtulannahum. Ànábì sọ pé èmi Muhammad gan fúnra mi, ibùwájúlẹ̀ bá mi bí pé ká gbógun tiwọn. Ṣùgbọ́n lè ní ẹ wo wàhálà láti ìgbà tí àwọn ISIS tán ti bẹ̀rẹ̀, ẹ wo táwọn ISWAP ń ṣe, ẹ wo tí Boko Haram ń ṣe. Tó bá pé John ní wọ́n ti sọ̀rọ̀ Ali fún wa radiyallahu ta'ala anhu, bó ṣe gbógun tí wọ́n, mo rò pé àwọn nǹkan ti lọ nípa yẹn. Bí Ali ṣe gbógun tí wọ́n, tá bá rírò àwọn tán jaru jihad ISIS, tán jaru ti Boko Haram, tán jaru ti ISWAP yẹn, la'aqtulannahum qatla 'ad. Àwọn ilé hum bugha bugha, àwọn agbẹ́rùngbẹ̀rí sí constituted authority nìyẹn. Gbogbo orú wọn, wọ́n máa ń ṣe wọ́n bọ́ sẹ́sẹ́ sojú ni tí wọ́n fi ní gbérí mọ́. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá bá wọn jà, ẹ̀san tó tóbi wà ń bẹ̀, sallallahu alaihi wasallam. Àwárí pẹ̀lú àwọn èèyàn yẹn, wọ́n sì tún wà lórí ilẹ̀. Walil asafi shadid, kódà wọ́n tún wá ń lẹ̀ wọ́n mọ́ àwọn onísúnnà torí pé àjọ nírun gbà, torí pé sókòtò òjò tó lẹ̀. Àwọn ọmọ tó wáyé pàbá ta bá lágbára ni àwọn eléyìí, la'aqtulannahum qatla 'ad. Imam Nawawi ó ní ìntánàbí ń sọ ní pé máa pa wọ́n nípa adé, ó ní qatlan mustasilan, wọ́n pa wọ́n run yẹ́nyẹ́ tán ní gbérí mọ́, wọ́n wú wọn tégbòtégbò. Ṣùgbọ́n wọ́n ń bẹ ẹwọ́ bá ṣe wọ́n ń da orílẹ̀-èdè gbogbo àgbáyé, bá ṣe ń da gbogbo corners àgbáyé rú. Wal mufsidin, àtàwọn tó ń balẹ̀ jẹ́ Ọlọ́run bá náà jẹ́ náà, nínú àwọn tó ń bọ́ wọn sàhábà yìí, nínú àwọn tó ń sọ̀sọ́kúsọ nípa Al-Qur'an yìí. Ẹ dákun, wọ́n sọ pé ah, Ó máa ṣe tí ó sì Umar mọ́ o. Ẹ gbàgbé Sabigh, Sabigh al-Iraqi, Al-Qur'an ló náà mú, yóò mọ̀ wá so irun pàpọ̀ Al-Qur'an, yóò mọ̀ so mọ́ ti iwájú, yóò mọ̀ tàbí ẹ̀rọ. Nígbàtí Umar mú, nígbàtí wọ́n pàdé Umar rẹ̀ mú wá, Umar ti ní kán lọ wá pàtí ẹ wá. Bó mo ṣe lè tún ṣe pàtí ẹ náà ni, ẹ lọ wá pàtí ẹ wá, ẹ lọ já kí ní dàbínù, ẹ lọ já wá. Ìgbágó, ẹ̀ṣẹ́ ìgbágó ni, ìgbágó dàbínù, ẹ lọ wá wá. Nígbàtí wọ́n wá wá tán mọ́ déwájú Umar, ó ní man ant, tani ọ tó fi jẹ́ pé Al-Qur'an Ọlọ́run ọba ni wọ́n sẹnu sí yankanyankan? Ó ní ana Abdullahi Sabigh, Sabigh ló kọ́ mi, Abdullah. Umar ní wa ana Abdullahi Umar. Abdullahi àwa méjèèjì, Abdullahi ló fẹ́ dí àjà Abdullahi sí, Abdullahi Umar lèmìnà, Abdullahi Umar. Umar wa kó ìgbàgbọ́ létí, ó kòbó lórí débi pé gbogbo ara rẹ̀ ó bẹ̀rẹ̀ sí dáfẹ́jẹ́. Umar yìí máa ná, ó ní hasbuka ya Umar, hasbuka ya amir al-mu'minin, eré amir al-mu'minin, jọ má bínú, dákun. Ó ní laqad wallahi dhahaba alladhi ajidu fi rasi, gbogbo ohun tí mo gbé sórí tó ń dọpọlọ mi láàmú yẹn ó ti lọ. Ìyá ní nísì kó lè kí ló yẹ kó kà wá pẹ̀lú àwọn eléyìí tí ẹ bá ṣe da'ful
Ọlọ́run kò paná
Tá bá rírò àwọn tó ń jagun jihad.
Kó sì gbé súnà Ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbérí.
Ọlọ́run kò paná àdẹ̀bọ̀rẹ́, kó sì gbé súnà Ànábì ga, kí bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Bídíà ó wọ̀gbó kó má gbérí mọ́.
Bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Bídíà ó wọ̀gbó kó má gbérí mọ́.
Bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Ọlọ́run kò